Ìdánilẹ́kọ̀ọ́ ààwẹ̀ Ramadan náà fún àwọn mùsùlùmí òdodo ní àǹfààní láti mu nínú omi ọgbọ́n àti ìmọ̀ tí olùdánilẹ́kọ̀ọ́ náà tí ó fi yé wọn. Níbi ìdánilẹ́kọ̀ọ́ èyí tí í ṣe ẹ̀ẹ̀kẹtàdínlógún rẹ̀, èyí tí iléeṣẹ́ NTA Abẹ́òkúta àti àwọn ẹbí Tajudeen Jimoh Ògoolúwa jọ máa ń ṣe ní ọdọọdún, ní èyí tí wọ́n pe àkórí tọdún yìí ní Ẹ̀ẹ̀wẹ̀ Ramadan, àwọn àwòyẹ àti àǹfààní tí ó wà fún ọmọnìyàn láti jẹ nínú ààwẹ̀ náà. Ọ̀jọ̀gbọ́n Jamiu Olúwatókí ti ẹ̀ka tí wọ́n ti ń kọ́ nípa ìtàn àti ìbáṣepọ̀ láàrin orílẹ̀-èdè ní ilé ẹ̀kọ́ gíga yunifásitì ti ìpínlẹ̀ Èkó tó wà ní Ọ̀jọ́ọ̀ rọ àwọn mùsùlùmí òdodo láti máa gbé ìgbé ayé wọn pẹ̀lú ìbámu pẹ̀lú àwọn ohun tí ààwẹ̀ Ramadan kọ́ni, kódà nígbà tí ààwẹ̀ Ramadan bá kọjá tán.
Ó dáa jù ló wà lọ́dọ̀ Ọlọ́run ní ìtí ó fún wa ní ayé àti àlìkíyàmọ̀. Ramadan ló pè wá padà pé kí a mọ sọnù.
Fún àwọn tó ṣe àgbékalẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ náà àti àwọn mìíràn, àwọn àǹfààní tí wọ́n rí ni wípé wọ́n gbà wípé ó yẹ kí àwọn ènìyàn jupájusẹ̀ sí Ọlọ́run ní gbogbo ìgbà, yálà ní àkókò Ramadan ni tàbí láti ìgbà tí ààwẹ̀ Ramadan bá kọjá.
Wẹ́ kò dẹ̀ nínú dictionary tó bá ti jọ́rọ̀ Ọlọ́run, kò nínú tó bá ti jọ́rọ̀ ẹbí.
Ní oṣù tá a wà yìí, ìjókòó tá a jókòó yìí, ẹ má ṣe ní ìbàlẹ́jọ́ fún wa, Ọlọ́run.
Ọlọ́run ní ká gbà á láti fi kóra wa níjàánu níbi àwọn nǹkan kan tí ò tọ́.
Lára àwọn àǹfààní tí ààwẹ̀ Ramadan tún fúnni ni àwọn ènìyàn gbàgbọ́ pé òru abiyì, èyí tó jẹ́ pé ó kún fún ọ̀pọ̀lọpọ̀ àǹfààní fún àwọn mùsùlùmí tí ó bá ṣe kòńgẹ́ òru abiyì náà.